Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí ní ìgbà ní àkókò tí a bá wà ní tí a bá pàdé ètò yìí. A kí ẹ̀yin ìyá wa, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí i. Orúkọ ti tèmi, Dr. Zabby Talk Show ní ìlú UK, ayé ọpẹ́ yọ ṣó yọ lọ́dọ̀ títí yín náà, ayé ọpẹ́ ayọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la tún mú fún wa la mú wá lọ́jọ́ títí òní wípé ká jọ gbé yẹ̀wò, brọ́dà mi àti sísà mi, lórí bó ṣe ń lọ náà ni kẹ́ lè mọ̀ wípé a ní nǹkan tí ò bá ti sí nǹkan kan, kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà ni. Kí ni àwọn èèyàn kí ló ń sọ? Ó ní mo fẹ́ jẹ́ ká jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Fún àwọn kan ni o tí hàn tí ì lágbọ́yé ìrìn àjò yìí, àwọn náà tí ì lágbọ́yé ni o. A dẹ̀ ń láti ṣe wọ́n lóore ni, à ń láti ṣe wọ́n ní àǹfààní. A ti panumọ́ ti tó, èyí tá a panumọ́ yẹn ó ti tó. À ń láti máa ṣe kí ni? Àsìkò sọ̀rọ̀ sókè la wà yìí. Àsìkò kí ni? Àsìkò sọ̀rọ̀ sókè. Òun ni ọmọdé àti àgbà wà. Tí wọ́n bá lọ sọ̀rọ̀ sókè, ó kù sí ẹ lọ́wọ́ o, ó kù ẹ, ó kù Ọlọ́run ẹ, ó dẹ̀ kù ẹlẹ́dàá ẹ. Bọ̀ àsìkò táwa wà yìí, àsìkò sọ̀rọ̀ sókè ni. Wọ́n ní tó bá dákẹ́, tara ẹ máa bá ẹ dákẹ́, òun ni. Ẹ kí làwọn ẹlòmíì tó wá sọ, brọ́dà mi àti sísà mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì eléyìí, ẹ àwa ò ṣe pé àdẹ̀bùyàn, ọ̀rọ̀ là ń sọ, àlàyé ọ̀rọ̀ òun là ń sọ. Ẹ bá wa share, nǹkan mẹ́ta ni màá fún wa ṣe. Ẹ comment, ẹ share, ẹ tẹ like, so that àwọn message, torí pé ó ti pẹ́ ta ti panu wọn, ta ti fòdẹnu, a fẹ́ kó délé kó dé oko. Bá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ìyá wa tó yìí ń ṣiṣẹ́ yìí lọ́sàn-án lóru, tí wọ́n padà, tí wọ́n ti torí èébú tán, ti torí èpè, tí wọ́n padà sẹ́yìn. Fún àǹfààní àwọn tí wọ́n sì ń wò pé báwo ló ṣe ń lọ, ṣé àdẹ̀nígbà Yorùbá Nation yìí ni a máa gbà ní agbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run ni o. Kò sí nǹkan kan téèyàn kan máa ṣe tọ́lọ́run bá sọ wípé òun ò ṣe é. Mí mi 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 èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, bọ́ Ọlọ́run àṣekàn má kù ni. Ọba tó máa ń lànà níbi tí ẹ̀dá tó bá ti rò pé kò sí ọ̀nà mọ́, ọba tó máa ń lànà níbi tí ọ̀gá tó máa ti rò wípé láìsí èmi, láì jẹ́ èmi, láì má fi tèmi ṣe ò lè jẹ́ nǹkan kan, tí Ọlọ́run dẹ̀ máa wá gbéṣẹ́ ara ẹ̀ àti iṣẹ́ ìyanu ẹ̀ tó máa wá gbé dìde, tí ọmọ ọ̀dọ̀ tó máa wá di ọ̀gá lé ọ̀gá ẹ̀ lórí lọ́jọ́ iwájú. Ọ̀gá ẹ̀ mọ̀ mímọ́ ni èmi ní lágbájá báyìí báyìí àti gbá báyìí báyìí báyìí, tí ọ̀gá máa bú sẹ́kún wípé ah, títóbi fún Ọlọ́run. Tó bá jẹ́ ẹni tó ṣe dáadáa ń gbà yẹn, á sọ wípé ah, mo dúpẹ́, ó dáa kéèyàn máa ṣe dáadáa o. Tó bá jẹ́ ẹni tó ṣe aburú ni, á dorí kodò, á mí nínú ọkàn, á dẹ̀ mí nínú ọkàn ọmọ ọ̀dọ̀ náà. Torí ẹ̀, ọba tó máa ń lànà síbi tí ẹ̀dá rò wípé kò sí ọ̀nà, òun ni ọba tí àwa ń bá sọ̀rọ̀. Kò ń ṣe ọba orí social media tí àwọn kan máa ń pè Ọlọ́run ló sọ fún mi, Ọlọ́run ló wí fún mi. Ọba òtọ́rọ́ Ọlọ́run oríṣiríṣi ló wà. Ìwọ ọmọ Ọlọ́run tó ń sìn o, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Now, èwo la ní ká jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní? Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ni. Ó ṣeé ṣe kẹ́yìn ti gbọ́, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ má ì tí gbọ́, bọ́ ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò lórí àwọn tó jẹ́ pé wọ́n ti wà nínú oko yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run má jà sí lóko ìpanu. Bọ̀ tí Ọlọ́run tó ṣí wọn ní ojú inú, tó ṣí wọn lójú ẹ̀mí, tó wá ń gbẹnu wọn sọ̀rọ̀ jáde, tó dẹ̀ ta dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn tó sì kù yìí náà, Rome is not built in a day, my brother, my sister, òótọ́ ọ̀rọ̀ ni. Kí ló ṣe, kí ló ti ṣe? Kó padà sẹ́ni tó bá ń sọ bẹ́ẹ̀, kó padà sí yín lẹ́nu. Bus stop kan la fẹ́ gbà, train station, iṣẹ́ tó bá fẹ́ gba train station gan, wàá ṣe kó tó jẹ. A ṣiṣẹ́ pẹ̀lú MC Olúọmọ. Just like ó fẹ́ wá sílùú òyìnbó, kò ṣẹlẹ̀ sí ẹ rí ni kán ní kó wá gba visa, ó ti di ẹrù ẹ, ó ti gbọ́ everything. Kódà gan ẹlòmíì gan ti dágbére gan, ẹlòmíì gan ti send off fún, ó ti dé airport, airport náà máa sọ pé nǹkan kan ṣe visa. Èmi rí èèyàn rí ní airport tó jẹ́ pé mo fẹ́ check in, òun náà fẹ́ check in, tó jẹ́ pé bẹ́ẹ̀ lọ́n ti sọ fún pé passport tó gbé sọ́wọ́ ti expire, tí ò dẹ̀ mọ̀, tó ń bá wọn sọ pé kí ló ń sọ, what are you talking about, are you real?
Passport tòun, báwo ló ṣe expire tóun gba visa lé lórí? At the end of the day, ta ló ń lògò nínú wa? Bóyá gò tèmi lẹ fẹ́ lò fún ni, ẹ jẹ́ ká jọ wò ó. Wọ́n dẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́, torí pé Ọlọ́run sọ wípé àsìkò yẹn ò tí ì tó ni. You can imagine ẹni tí visa ẹ jẹ́jẹ́ ní òní o, bóyá gbogbo ìgbà tó ń sáré kákàkiri, òun fẹ́ lọ, òun wáwó tó máa fi ra ticket, tán ti fún ní visa, ọkọ ẹ̀ ò lọ sí gbogbo bẹ̀ mọ́. Ó ṣẹlẹ̀ ń bíbá yìí náà sí èèyàn kan tí mo mọ̀ náà. Ó ti ra ticket, tó fẹ́ lọ sí Nàìjíríà, ní ó bìí pé passport òun ìwà valid. Ó ti ra ticket 1,000 plus. Ìgbà tó ra ticket tán, kó dẹ̀ lọ wò, ló bá rí i pé passport ìwọ̀n oṣù 2 ó sì ń tò sí useless embassy tó wà ní UK ń bíbá. Kò sí booklet, kò sí kinní kan, padà wá lẹ́ni, padà wá lọ́la, kinní kan kinní kan. Ìrìn àjò ọmọ ẹ̀dá, Ọlọ́run ló yé. Àyàfi àdàbí ìwọ tó ń sọ bẹ́ẹ̀ wípé ọ̀nà fẹ́ ọ̀ ṣe nǹkan kan tàbí kí wọ́n fẹ́ ṣe kinní kan kinní kan. Àyàfi tó bá jẹ́ pé ìwọ náà ò fail rí lórí nǹkan kan. Àyà tó dẹ̀ wá dẹ̀ rí, ó sọ pé òun ò fail rí, ó ní òun ò ṣe nǹkan kóun tuntun ṣe rí. Gbogbo ìgbà yẹn, ó ń kó igbó sí wa lápò ni, àmọ́ nǹkan kan gbà yẹn bó ṣe ń jó wa lára ni. Irú ò lè ṣẹlẹ̀ mọ́ ń sìn. Gbogbo àwọn wọn ní kinní kan tó bá kó sínú ọ̀fọ̀ ló máa ń pọ̀ jáde. Mímọ́ tó bá jẹ́ bọ́ ń sọ nìyẹn. Àwọn nǹkan tó ń sọ ń gbà yẹn náà la gbogbo most 90% ta là ń sọ jáde síta. At the end of the day, orí wa ló lẹ́wádìí sí. Ṣóun kọ́ ló ṣòmìnira 2022 ni? Yorùbá Nation now now kọ́ làwa ń tẹnumọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Now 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 là ń sọ àdẹ̀mọ́ now now. Ìgbà tọ́lọ́run fẹ́ ṣe, ṣebí ìgbà tó dé yìí ni. Ẹ wá rí èèyàn blame, ẹ wá ń sọ wípé ẹ kí làwọn bàbá ṣe lẹ́nu yín. Ọdún náà ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ti jẹ́ kó jẹ́ ọmọ tó ní àpọ́nlé tẹ́lẹ̀ tí ò lápọ́nlé àgbàlagbà mọ́. Ó ti fi ọmọ tó jẹ́ pé ó lẹ́kọ̀ọ́, ó ti sọ́dọ̀ ọmọ tí ò lẹ́kọ̀ọ́, torí pé àwọn náà retention ti bá ẹlòmíì pé, à, ìyá wa yìí, nǹkan tó ń sọ òótọ́ ni. Yàrá tó fẹ́ kó yín lọ sínú oko ìparun ni. Ẹ jẹ́ ká sáré gbọ́ audio ìkájọ digest. Ẹ ṣé gan ni.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá ní orí ìkànnì aláyọ̀ yìí. Èmi ọmọ yín Comrade Mayor náà ni o. Mẹ́jọ gbogbo àwọn tí wọ́n pera wọn ní aṣojú tí ẹ rí nọ́mbà wọn yìí, ẹ jọ̀ọ́, ẹ má gbà fún wọn o. Lára àwọn tí wọ́n fẹ́ kó àwọn ọmọ Yorùbá, tí wọ́n fẹ́ kó wọn sóko ẹrú rèé o. Lára àwọn tí wọ́n ń gba gbogbo information àwọn èèyàn, tí wọ́n lọ ń keep ẹ̀ fáwọn olóṣèlú láti máa ṣe àwọn èèyàn ní jàǹbá, àwọn rèé o. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, tó bá ti ń tí àwọn nọ́mbà yìí bá ti ń pè yín, ẹ má dá wọn lóhùn o. Ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n o. Ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá òun ni wọ́n o. Gbogbo nọ́mbà tẹ́ rí yìí, tẹ́ bá rántí wípé time kan nígbà tó di bí abẹ́ kínní, wọ́n gbé software kan jáde tí Madam Onítìrí tí wọ́n gbé jáde, tí wọ́n sọ wípé káwọn èèyàn lọ máa sign fún ọ̀rọ̀ iṣẹ́ àbí anything tó ní kí wọ́n máa sign ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo information tí a sign fún petition, fún over 5 million petition tí a ṣe, ẹ jọ̀ọ́, níbo ni gbogbo document ẹ̀ wà? Ẹlẹ́ẹ̀kejì, gbogbo nǹkan tá a sign fún pé à ń wáṣẹ́, a fẹ́ ṣiṣẹ́ fún Yorùbá Nation kinní kan, tí ẹ pé wọ́n gbé website kinní kan, ìrètí kinní kan, tó ní káwọn èèyàn máa sign gbogbo everything sínú portal yẹn, ẹ jọ̀ọ́, níbo ló forí, níbo ló wà nísìn? Wọ́n tún ti ṣí another website again. Iṣẹ́ táwọn ẹni wá ń ṣe, gbogbo nọ́mbà tẹ́rí yẹn ni wípé iṣẹ́ táwọn máa ṣe ni pé láti máa mislead àwọn ọmọ Yorùbá, wípé kí wọ́n máa drop information wọn. Ẹni tó bá ti drop information wọn tí wọ́n lọ gbé fáwọn olóṣèlú, tó di wọ́n bẹ̀rẹ̀ sí máa lọ máa mú wọn mọ́nu lé, ọwọ́ Professor Banji Akíntóyè ò sí ń bẹ̀ o, ọwọ́ Chief Sunday Adéyẹmọ ò sí ń bẹ̀ o. Nǹkan tó jí yín bá ti rí, ẹ dágbé fúnra yín o. Òun là ń sọ yìí o. Ìkéde pàtàkì òun rèé o. Oòduà gbè wá kò ní gbọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí mi, ọmọ yín Comrade Mayor.
Iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá. Ẹ̀yìn èèyàn tó bá tún bọ́ sọ́wọ́ àwọn eléyìí ńsìn, òun ló mọ̀, nítorí pé kí ni wọ́n ṣe kínní, a ò rójútu ẹ̀, wọ́n tún ṣe kejì, a ò rójútu ẹ̀. Tẹ́ bẹ́ẹ̀, èèyàn tó bá wo kinní ẹ̀ dáadáa, ó ní ikọ̀ ààbò fún adelé. Èèyàn tó bá dẹ̀ mọ ìtumọ̀ adelé, interim náà máa ń pè bẹ́ẹ̀. Ẹ wá fẹ́ forúkọ yín sílẹ̀, ẹ ní ẹ fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ aláàbò adelé. Adelé òṣì wo nìyẹn?
Adelé nígbà tẹ́ wà ń jọba Nàìjíríà, Adelé ẹ̀ tí ìgbàjọba gọ́ọ̀mẹ̀ntì kan wà ń bẹ̀. Ṣé ọpọlọ ò sí lórí àwọn people yìí ni? Ṣé ọpọlọ ò sí ń bẹ̀? Ẹ ṣì wà nínú Nàìjíríà, ẹlẹ́ǹdélé ta lẹ̀ ń délé fún náà? Ilé wo lẹ̀ ń dé, ta lẹ̀ ń délé fún? Ẹ ṣì wà nínú ìjọba Nàìjíríà, ẹlẹ́ǹdélé. Ṣé orí àwọn people yóò pè ní? Àwọn tó ń tẹ̀lé wọn gan sef, ṣé orí wọn ò pè ní? Mi ò rò pé wọ́n ní làákàyè, kò sí làákàyè ń bẹ rárá. Because tẹ́ bá ronú yín wò, ẹ mà tún máa délé interim. Ẹni tẹ́ gbé sórí àga bóyá fún mọ́ tàbí ẹ la lè pè ní interim. Tí ẹ ti gbàjọba lọ́wọ́ òṣèlú Nàìjíríà ni tẹ́ ẹ yan interim, ẹ ti fẹ́ kó ẹ ẹlẹ́fẹ́ kó ikọ̀ aláàbò fún adelé jọ. Wọ́n bá ti gbá yín mú, bọ́n yín sọ ẹ̀wọ̀n yín ẹ̀pẹ́ ń bẹ̀, ẹ̀wọ̀n yín ẹ̀pẹ́ ń bẹ̀. So ẹ fẹ́ sọ pé ẹ lọ́pọlọ o, kẹ́ máa tẹ̀lé àwọn wèrè lẹ́yìn.
Iṣẹ́ yá ọmọ ogun, ọmọ ogun, iṣẹ́ yá lẹ́kùnrẹ́rẹ́. Ṣebí ní lọ́nà ṣá, nígbà kan àwa Yorùbá gbọ́n, agbọ́n gan gan, àwọn mọ́là gọ̀ àti wàá mú ọgbọ́n yẹn. Àwọn olóṣèlú wa tó ń darí wa nígbà yẹn, wọ́n ti gbé ọgbọ́n Yorùbá yẹn fún Haúsá. Nísìnyí wọ́n ti wá gbọ́n ju àwa Yorùbá lọ. Nígbà tí akọ 5 million petition tí Onítìrí gbé sí gbó, tẹ́ ẹ tún tẹ̀lé wọn, ẹ̀dùn ṣé ẹ̀ làákàyè ní ẹ̀mọ́ Yorùbá? Kì í ṣe gbogbo wa o, torí èmi ní làákàyè o, àtàwọn tó wà ní gúrùpù yìí wọ́n ní làákàyè o. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbọ́n rárá ni abẹ́ ponú ni? Ojú yẹn á kéré. Tó bá gbá yín mú, tó gbá yín mú, tẹ́ ẹ̀ lọ fill kínní kan, tó ń pè yín, tẹ́ ẹ̀ lọ dáhùn, kẹ́ ẹ̀ tó dé, kẹ́ ẹ̀ tó dé, ojú yẹn á kéré, orí yẹn á pé wá. Ẹ̀yin tèmi nínú ilé yìí o, tẹ́ ẹ tẹ̀lé Ìgbòho àti Bàbá Akíntóyè, ẹwẹ̀ yín wa kò ní burú fún alágbára Ọlọ́run. Àní ṣìṣe o, àní ṣìjẹ, àní ṣìmú, àní bọ́dún lọ. Yorùbá Nation yìí àmọ́ àgbàlagbà Ọlọ́run lójú wa, wọn ní gbàlẹ́yìn wa. Ọ̀gá mi Gabriel Mayor, nǹkan ò ní ṣe ẹ́, ojú ò ní gbàbọ̀dì, wọn ní péjọpọ̀ ẹ́ bó ṣe máa jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tèmi, mo kí yín o.
Aṣojú ẹgbẹ́ àpapọ̀ ọmọ Yorùbá, mo kí gbogbo wa, a kú ojúmọ́, a kú ojúmọ̀mọ́. Ibikíbi tóun kẹ́ máa gbọ́ mi jákèjádò àgbáyé, a kú ojúmọ́ o, torí pé gbàkigbà yá a bá rí ni ǹnẹ́ rí àwúrọ̀ ẹni. A kú ojúmọ́. Bó o bá sọ wípé o ò ní ṣe oògùn ìkà, àmọ́ sábẹ́ ní bá máa jẹ́ bá ń fojoojúmọ́ béèrè, àfi kẹ́ ẹ pò fún, àfi kẹ́ ẹ pò fún kó jẹ́ kó yó bámúbámú o. Bó o bá ní o ò ní rẹ́rìn, ńgbà dìndìnrìn bá bẹ̀rẹ̀ sí í fò tó ń bẹ́ hàùhàù lóde, ńgbà wèrè bá bẹ̀rẹ̀ sí í fẹjú tó ń ranjú kàn án, ó ní mọ̀ gbọ́ máa béyìn ara ẹ̀ níta. Òbúkọ dé, òórùn dé, àjàkáyé adìndìnrìn káyé ló yẹ kó máa pè ẹ́. Àjàkáyé Lithium, adìndìnrìn káyé ló yẹ kó máa pè ẹ́. Ó dìndìnrìn gidi. Ìwọ ń fi ọ̀run yọ àwọn ìtìkú, àwọn àgbà yìí má fọ̀run yọ mí, gbogbo wa rèé ń lọ. Òkú lágbájá dà, òkú tàmẹ̀dù dà, òkú adé orí ọ̀kín dà. Bí wọn náà rí ń pa wọn jẹ, ògbólógbòó àjẹ́ adìndìnrìn káyé Lithium. Òbúkọ rẹ dé, òórùn dé, a ti sinmi fún ẹ ó tójọ́ mẹ́ta. Adẹ́tẹ̀rẹ́ wọ̀lú, ìlú túká. Onímùrùgùdù ẹ wọ ọjà bíi ti mọ́tò Bedford, ọjà túká. Adìndìnrìn káyé.
Ò ní làákàyè, àdẹ̀bà ẹ wí. Iṣẹ́ tán gbé fún ẹ ló ń ṣe, torí contractor ni ẹ, subcontractor ni ẹ. Ìyá yóò ní tìrí ni major contractor. Ó wàá gbarú yín, irú ẹ adìndìnrín kàyé àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àtàwọn ìkú, ó wàá gbà yín gẹ́gẹ́ bí subcontractor láti balẹ̀ Yorùbá jẹ́, láti bà ìjàgbara wa jẹ́. Ó débí, ó ń pa Akíntóyè, bàbá professor, bàbá bàbá tiwa, ó ń pè wọ́n lólóṣèlú, oní Tinubu náà ń ṣiṣẹ́ fún. Ó ń pè Gbòho Májàsọ́lá òṣàlù lóṣèlú, oní Tinubu náà ń ṣiṣẹ́ fún. Ẹni Ọlọ́run kò pa, aṣíwájú akíkanjú ogun tiwa. Olórí burúkú lẹ́yìn aráabí yìí o. Àbájọ wọn àgbà bọ̀, ọ̀n bá ti kú, ọ̀tá Àbáyọ̀mí apálákọ̀rí ọmọ ti lọ. Àwọn amúṣòkòtò pínpín a máa fi tàn yá mi jẹ. Ìgbòho bá ti kú, ọ̀tá ìbáyọ̀ apálákọ̀rí ọmọ ti lọ. Ẹ̀yin ẹnibi náà rèé, ẹ̀yin nu Ọlọ́run ọba nu. Ìbá ẹ̀pọ̀ ti kú ń jọ́ síṣẹ́ ẹ̀bà má yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀pọ̀ ń dùn. Ṣùgbọ́n ṣá Ọlọ́run mú yín. Ìgbòho rẹ̀ ìpò ń ṣiṣẹ́ fún Tinubu. Inú yín bu, ẹ ò rórùn dá o, ẹ ò rórùn sá o. Ẹ̀yin gangan lẹ́ ń ṣiṣẹ́ fún olóṣèlú o. Àṣírí yín ti tú o. Ẹ̀yin gangan náà gbà síṣẹ́, ẹ̀yin ni Tinubu gbéṣẹ́ fún o. Contract ló gbé fún ìyá yín o, Onítìrí o. Contract ni ìyá yín gbà o. Ìyá yín Onítìrí, gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ owó, gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ owó òun rán gbé fún ìyá yín o, Onítìrí o. Owó tí ó tó torí ẹ̀ pa odindi ìlú run lé lórí, òun rán gbé fún ìyá yín o. Torí gbọ́ ọkọ ẹ̀ ti kú, wọ́n ti bà dúkìá ọkọ ẹ̀ jẹ́, sòwò lọ́wọ́ rẹ̀ mọ́. Wọn ò pín ogún kankan fún Onítìrí. Òṣì ń ta ló ṣe lọ gba contract àti bà ilẹ̀ Yorùbá jẹ́ lọ́wọ́ Tinubu àti Buhari. Èdè sì ń fà á. Bí ò bá yé yín kẹ́ ẹ yá gbọ́, àṣírí ti tú o. Látàrí rálì Èkìtì ìyí Tinubu rí, ìyí Buhari rí pé èèpà ayé ọ̀wọ́n bàjẹ́ tán po. Ńgbà ayé Awólọ́wọ̀ òun ra ti rí irú èrò bẹ́ẹ̀ pítìmù lẹ́yìn ènìyàn kan ṣó tí wọ́n bá wọn po ń rán ṣe pè ya yín o, kọ́ gbéṣẹ́ fún o. Contract àti fàwá sẹ́yìn, contract àti díwa lọ́nà, contract àti májẹ̀kárọ̀nà lọ, contract àti túwa ká. Contractor bàṣẹjẹ́ oore yín àti ya yín o. Ẹ rèé ṣiṣẹ́ fọlọ́ṣèlú, ẹ rèé ṣiṣẹ́ fún Tinubu o. Adìndìnrín káyé bọ́rọ̀ ṣe jẹ́ gan nìyẹn o. Panu rẹ mọ́ o, pa ẹnu rẹ mọ́ o, fi ọwọ́ rẹ síbi tó yẹ kọ́wọ́ rẹ gbé o. Òbúkọ́ dé, òórùn tó dé o, àti sinmi o. Olúkálùkù ti mú mi láti bí ọjọ́ mélòó kan, àti fi ìkeke sórí àmú o. Òtún ti dé o. Ẹ̀yin rèé ṣiṣẹ́ fún Tinubu, ẹ̀yin rèé ṣiṣẹ́ fún olóṣèlú o. Contractor rèé ya yín o, subcontractor ló gba gbogbo yín o. Gbogbo owó tẹ̀dẹ̀ ń pa lórí ètò ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣẹjọ́ ń pín o. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ń pín yín lówó? Iṣẹ́ owó yín lẹ́ ń ṣe o, ẹ ò ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá o. Bàbá announce owó, bàbá announce owó, kí ló kàn yín? Apààyàn ni yín, àti mọ̀ yín. Adìndìnrìnkáyé ó ń bá débi ó máa di personal combat, man on man. O gbọ́ kó lọ wá bí gbẹnu ẹ̀ dákẹ́ sí o. Adìndìnrìnkáyé, òbúkọ rẹ dé, òrùn tún dé o. Ilé sinmi, ó tún ti dé o. Ẹ̀yin rèé ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú o. Ẹrù Èkìtì rè bá ìjọba Buhari àti Ojúyọbọ kó tó gbéṣẹ́ fún ìyá yín o.
Contract kọ̀ǹfọ́, contract màdàrú, contract ìfanisẹ́yìn. Ìjọ ẹ̀dẹ̀ ti dé, ẹ ti ṣiṣẹ́ yín. Ọlọ́ àṣetánì ti fún yín ṣe o, àṣetánì ti fún yín ṣe o, níṣẹ́ aburú ṣe o. Bó o bá rántí, jẹ́ kí n rán ẹ létí o. Ìyá màdàrú tó gbaṣẹ́ màdàrú, ó ní bí ìjàgbara wa ṣe rí kẹ́yìn àtìyá yín tó gba contract o, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fúnjọba o. Níṣẹ́ ò ń dùn wẹ́ẹ́ bí iṣu ìyàwó. Ẹ̀rù wa ń ba gbogbo àgbáyé, ẹ̀rù wa ń bàjọba. Èsì bí lábẹ́ ọ̀run yẹn ti gbúròó wa sí dáadáa. Ń gbọ́ gbé contract lé ya yín lọ́wọ́, àtẹ̀yìn subcontractors ẹ̀ tú wa ká o. Ẹ ti ṣiṣẹ́ yín, ẹ̀ fi wá lọ́rùn lẹ o. Àmọ́ bí ọ̀tẹ̀ ti wá o. Àmọ́ ṣá, ohun tí òkété ń jẹ nínú igbó, òun fi ń lọ ọmọ ẹgbẹ́ rẹ̀ o, òun ẹ̀ ń ṣe rẹ̀ fi ń lọ̀ wá o. Ṣùgbọ́n tó bá kọ̀ràn kẹ́ ẹ sọ àwọn bàbá tiwa, ìyá Ọlọ́run rán, ìyá Ọlọ́run pè, ìyá wọn alálẹ̀ rán, dẹni máa pokùnso látàrí gbogbo orí burúkú ọ̀rọ̀ wèrè ìyẹn ń sọ. Ẹ̀yin rè máa móríṣẹ́ kú o, ẹ̀yin rè máa móríṣẹ́ kú o. Torí bẹ́ẹ̀ ṣe ṣe sí Ṣàngó kó tó pokùnso rè o, òun rẹ̀ tún ṣe sí Májàsọ́lá, òun rẹ̀ ṣe sí bàbá yìí o. Ẹ̀yin rè máa móríṣẹ́ kú o, bẹ́ẹ̀ bá fi wá lọ́rùn lẹ o. Ẹ̀yin rè máa móríṣẹ́ kú o. Ẹ ti ṣiṣẹ́ owó yín, ẹ máa lọ náwó yín, ẹ̀jẹ̀ gbogbo àwọn yẹn ti pa fi jẹun ábìyín, ẹ fi wá lọ́rùn lẹ o. Ń ẹ ṣe ṣe kẹ́ ẹ tó pa Princess T.Y. George rè o. Princess T.Y. George sọ ń ṣàwòfúra o. Yóò lóṣèlú rẹ̀ náà ya yín wá, yóò wọn àti ọmọ ìyàwó gómìnà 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 rẹ̀ jọ ń jẹ kọjọ mu. Yóò lóṣèlú rẹ̀ náà wá ń ṣe ọ̀ràn yàrá kó wá bà wá jẹ́. Ẹrù pa wa ọlọpọlọ ni adìdìrín kàyé ṣòro pa ọlọpọlọ ni yé dìdìrín ṣe abẹ̀bẹ̀lúkege, yé dìdìrín ṣe o, yé dìdìrín ṣe abẹ̀bẹ̀lúkege, yé dìdìrín ṣe amọ̀bí ẹ bá sí o. Princess T.Y. George sọ, ẹ̀yin àyàmàtàǹgà, ẹ̀yin rè pa o, toró tàṣírí rẹ̀ ṣe pa o. Ẹ̀yin náà rè pàdó gan, torí iṣẹ́ ọwọ́ yín ni. Ẹ̀yin rè pàdó gan, ẹ̀yin rè pàdé orí ọ̀kìn, torọ́ wọn ìran yín níṣẹ́ rè fàyà tì yín. Bí ò bá yí ẹ pàṣírí ti tú, jẹ́ kí n là yí ẹ o. Gbogbo òṣì tẹ́ ń ṣe pátá àtẹ̀yìn àtìyá yín, bẹ́ẹ̀ ni ọba ṣerú ẹ̀ á ti dẹni ẹ̀bọ̀rà ń bá jẹun. Ẹ̀yìn ṣé ẹ̀yìn mú jẹ o. Iná yín lẹ́ni lẹ́yìn ó rẹ̀ ṣe ń jó kọjá odò látòrí declaration yẹ ṣe, that is treasonable felony. Dèní ìjọba kò gbin, ìjọba kò sọ̀rọ̀ sí o, nítorí pé àwọn ìran yín níṣẹ́. Ẹ lọ ṣe reclamation, ẹ lọ rí àsíá sí ilé iṣẹ́ tí àwọn gómìnà ṣe wà. Bẹ́ẹ̀ ni ọba dánwò afẹnufẹ́ra ọ̀ yà sí yín, ọ̀ rìnrán yín níṣẹ́. Contract yín rẹ̀ jọ ń ṣe, contract màdàrú rẹ̀ jọ ń ṣe. Ẹ̀pẹ́ lọ ṣe occupation, occupy, occupy, occupy. Ṣé ló ẹ̀kọ́ dè ní ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́ ọwọ́, ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́ ọ̀sẹ̀, kọ́ fi mọ́tò wọ yín nígboro títí ẹran ara yín máa fi jámọ́ títì tán. Níṣẹ́ ń wò yín, ó lè gbé, ó lè gbà rẹ̀ jọ ń ṣe. Àṣírí yín ti tú, àti rí ìwé tó fi sign contract fún ya yín. Owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀, owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ òun rán gbé fún ya yín. Àṣírí ti tú, àti rí ìwé. A máa bẹ̀rẹ̀ sí nà yẹ́bẹ́yẹ́bẹ́ láìpẹ́, a máa bẹ̀rẹ̀ sí nà sórí afẹ́fẹ́ láìpẹ́. Àti rí ìwé tó fi ṣe contract fún ya yín, owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ tẹ́yìn subcontractor tẹ́ńbà náà. Ó tún yẹ ẹ̀ tún pé interim ló tún kàn, interim ń rò tún kàn ẹ́ níbi tí gọ́fìnà ṣe jókòó tó ń ṣiṣẹ́ rẹ̀ lọ, interim ló tún kọ̀. Ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ dìndìnrìn, adìndìnrìn káyé ó ní gbogbo yín.
Adìdìrín káyé.
Bẹ́ẹ̀ bá ń sínwín, àwa kò pọ̀ náà, àwa kò gọ̀. Bẹ́ẹ̀ bá ń sínwín, gbogbo ọmọ Yorùbá kan ń sínwín bíi tiyín, àwa kò gọ̀. Ẹ ti parí iṣẹ́ yín, kẹ́ gbẹnu dákẹ́.
Kẹ́ máa bóṣì tiyín lọ. Ẹ gbọ́, ẹ máa bá wèrè yẹ gbà, ẹ máa bá lọ, ẹ fi wá lọ́rùn lẹ̀. Kò dẹ̀ ṣe interim mọ́, adelé rò dẹ̀ tún kàn. Àwọn tó rán yín níṣẹ́ náà rí fọ̀rọ̀ sí yín lẹ́nu.
Wọ́n ti di next month àtúbọ̀.
Àwọn Fúlàní rán yín níṣẹ́, àwọn náà rí fọ̀rọ̀ sí yín lẹ́nu. Àṣírí yín ti tú. Ń sọ pé ìjókòó gbogbo formula yẹn máa lò, àwọn rè kọ́ yín pé kọ́ pọ̀ lọ́yìn, kó má lọ yan gbẹndugbẹndu wájú ẹlẹ́gùsí, kẹlẹ́gùsí má lè fi yáta. Bọ́ ọmọ tí yín bá jáde, ọ̀nì yín wọ̀n níbọn. Bọ́ ọmọ tí Ìgbòho bá jáde, ẹ̀ pa wọ́n. Ẹ̀yin rẹ̀ àjẹ́, ẹ̀yin rẹ̀ àyàmàtàǹgà. Ìjọba ti fọwọ́ sọ̀yà fún yín pé sì ń máa ṣàwọn ọmọ yín ń gbòye pé ìjọba rẹ̀ ń ṣiṣẹ́ fún. Ó wá ń fọ̀rùn yọ àwọn ìtìkú. Ìwọ náà gbogbo wa rè ń lọ. Kẹ́yìn kẹ́ ẹ̀ ju sáyé, kẹ́ ẹ má kú, àti ìyá yín àti owó ẹ̀mí yẹn gbà. Àwọn ìran iníṣẹ́ rè fọ̀rọ̀ sí yín lẹ́nu. Torí ń gba ayé Abacha náà, ògbólógbò Fúlàní, àwọn ìbẹ̀yìn níṣẹ́. Bọ́ọ̀ náà ṣe kọ́kọ́ ń pariwo interim, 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 transmutation. Òun máa bọ́ kakí ilẹ̀ láti inú kakí kóun wá gbádá. Transmutation, àwa kò gbàgbé. Látòrí transmutation, ó tún yí, ó di interim, àwa kò gbàgbé. Orí interim náà wọ́n tún ti bá gbàjọba, àwa kò gbàgbé. Níṣọ́ pé ìjókòó tó fọ̀rọ̀ sí yín lẹ́nu, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí yí ọ̀rọ̀ po. Interim, occupation, declaration bíi tabasha. Àwọn ìran yìí níṣẹ́ o, àṣírí ti tú o. Ìwé tó fi ṣe contract gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀, owó ìtótorí ẹ̀ pa odidi ilẹ̀ Yorùbá run fún yàrá yín àti rí. Ty George ìyẹn dẹ̀ ti torí iṣẹ́ yẹn gbà kẹ́ torí ẹ̀ pa ẹ̀jẹ̀ rẹ̀ wà lẹ́nu yín, ó ń kọ́ ṣòṣòṣò. Ńgbẹ́ bá débòde, ẹ̀ máa rojọ́. A ní ìkàyé láyé rẹ, má jẹ́ ká tún gbọ́ kó tún dárúkọ pé àwa ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ò gbọ́, má jẹ́ ká tún gbọ́ o, kó o máa kàn dínú yọ o. Igbá rán ń pa ẹnìkan, kò ń pa wo o. Ẹ fi wá lọ́rùn lẹ o. Ẹ ti parí iṣẹ́ máa dàrú, contract máa dàrú tí ìyá yín gbà tó gbélé yín lọ́wọ́. Ẹ a ti mọ̀ pé ìwọ ló promise pé ìwọ ló máa fi ṣe minister for religious affairs, tó ló mọ̀ pé wèrè ń gbá lórí yín gidi gan nípa wèrè tẹ́lẹ̀ gbà mẹ́sìn. Ẹ dẹ̀ tún ṣàjẹ́. Àwọn yòókù máa fi ṣe president, gbogbo ẹ̀, gbogbo ìwé yín láti rí. Ìyẹn lè ṣe ń pariwo wípé bàbá kò ní bá ìyá, kò ní bá bàbá ṣe, ìyá kò ní bá bàbá ṣe. Àwa ni a ò fẹ́ bá wèrè ṣe, kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Má tún wá sórí ìkànnì yìí wá máa pariwo wèrè o. A ti mọ̀ pé ẹ ti kódo tiyín, ẹ máa bá ìdó tiyín lọ. Iṣẹ́ máa dàrú, contract máa dàrú tẹ́ ẹ gbà, àṣetánì fún yín ṣe, ẹ máa ṣe lọ, kẹ́ ẹ fi wálẹ̀ ká má ṣe tiwa. Ẹni ọ̀wọ̀, ire o.
Ah. Mo kí gbogbo wa pátápátá lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí, a kú ìkàlẹ̀, ṣáà digest ẹ̀. Ṣáà yọ èyí tó yẹ ká yọ fápá àti yọ èyí tó yẹ ká yọ fẹsẹ̀, kẹ́ lè mọ̀ wípé a sí nídìí àbòsí. Fún àwọn kan tán tí mọ̀, mo wá fẹ́ fi eléyìí pass message fún brother mi Òmeyọ̀. Òmeyọ̀, ah, ó mà ṣe o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Òmeyọ̀, ẹ bá mi tag ẹ̀ ní fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó kan Òmeyọ̀ lára, kó Òmeyọ̀ náà, kóun náà tún share sọ́dọ̀ àwọn tó tún bá mọ̀ náà, torí Òmeyọ̀ mo fẹ́ bá sọ̀rọ̀. Brother mi Òmeyọ̀, ẹ́ báwo ló ṣe máa lórí láyà tó máa bold enough, tó máa ní confidence, tó máa gbà ẹ́ lẹ́nu wípé kó má lọ sórí website ìyá láti lè jẹ́ kán lọ fi details wọn lẹ̀ ń bẹ̀? Who are you, by the way? Òmeyọ̀, Òmeyọ̀, ẹ́ kí ló gbé mì? Kí ló mì? Ta ló gbé fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ó mà láyà o, Òmeyọ̀. Kó má lọ sórí ń sì wípé at the end of the day.
Ìwọ ló ń dálé lórí. Èmi náà dẹ̀ máa blame ẹ. Níbi tọ́rọ̀ yìí dé yìí, èní ní 10 April 2023. Wàá wá máa pàrọwà fún àwọn kan wípé kán má lọ fill form, kán má lọ sórí website láti lè lọ wá iṣẹ́. Who are you, Omeyo? Ta ni ẹ́? Gbogbo ọmọ Yorùbá ló ń béèrè lọ́wọ́ ẹ̀. Omeyo, ṣọ́ ara ẹ̀. Mo ti bínú o. Why tó lè jẹ́ kán lọ? Why tó ẹ̀ṣẹ̀ ń ṣèwàásù fáwọn èèyàn kan? Mi ò like ẹ o. Tí màmá bá issue warrant pé kán wá gbé ẹ ń sìn, mi ò, kò sẹ́ni tó máa dá sí o. Jẹ́ kí àwọn tán máa la orí mọ́, jẹ́ kán lọ la orí mọ́. Ẹ má pàrọwà fún wọn, ẹ má ṣe wàásù fún wọn, ẹ má bẹ èèyàn kankan mọ́. Program tí mo ṣe lánàá bíjẹta ni mo bá sọ́ńbẹ̀ kéré o, kéré o. Ìròyìn tí ẹ sanwó fún òun ni mo bá ìyá ń kéde yìí. Wọ́n ní kẹ́ lọ sórí website báyìí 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 báyìí, kẹ́ lọ fi gbogbo details ní kẹ́ lọ fi sílẹ̀ ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì gbà fún gọ́tẹ́ wà ń lo ìgbésẹ̀ díẹ̀ sáwọn family yín tó wà ní Nàìjíríà. Tó bá dẹ̀ mọ́ pé lóòótọ́ lóòótọ́ ló like ìyá ẹ ni, ó lè lọ, ó lè fi iṣẹ́ ẹ sílẹ̀ ń bíbá yìí gan, kó lọ sí Nàìjíríà kí wọ́n ká ọkọ̀ tiẹ̀ fi ẹ́ ṣe àpẹẹrẹ dáadáa ná. Mi ò like ẹ o, Omiyan, ṣọ́ ara ẹ o. Fọwọ́ ọmọ ẹ sábẹ́ aṣọ tàbí báwo náà ṣe máa ń pè o. Ṣọ́ ara ẹ o, má pàrọwà fún èèyàn kankan o. Ẹ má dá Omiyan lóhùn jàre, ẹ má dá Omiyan lóhùn. Ó gbọ́ ẹ̀yin tẹ́ ṣì wà, bóyá ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ni, ẹ sáré lọ sórí website yẹn, ẹ lọ register, túpara ilé ẹ, pèyàwó pọmọ, lọ forúkọ yín sílẹ̀. Ìwọ tó bá wà ní òyìnbó, gbá o ṣáà mọ bá ṣe fill ẹ fọ́ọ̀mù 5 million yẹn. Ìwọ náà bá burú ẹ ṣe bọ́mọ ẹ ṣe bá gbogbo ẹ ṣe náà. Mi ò like ẹ o. Ẹ jẹ́ kẹ́ kọ́là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà náà, ibi ewé ló kọlà fún. Adẹ̀ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Èwo la bọ̀rọ̀ ní kó má lọ bẹ̀. Ẹ Òmíyọ̀ ni ò jẹ́ ká lọ sign o, Òmíyọ̀ ni ò jẹ́ ká lọ ṣe kíní kan kíní kan. Why? Òmíyọ̀, jọ torí Ọlọ́run o, enough is enough. Omi gàrí is a water. Ẹ má jẹ, má tún ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ bá wọn polówó, kán lọ sign, kán lọ sign o. Ẹ sáré tètè tètè kẹ́ tètè lọ sign síbẹ̀. Kò sẹ́ni tó ní kẹ́ má lọ sign o. Àwọn òpònú ayírádà, àwọn ọ̀dẹ̀, àwọn dàdá ń dídí. Abáyọ̀rọ̀ ọmọ àlè kan tó bá lóun fẹ́ lọ sign, ẹ jẹ́ ó lọ sign now. Ah, gbogbo ètò tí ń sign látọjọ́ yìí nǹkan kí làbọ̀ lú òyìnbó ọmọ àwọn àpàrọwà fún yàn kan kó má lọ sign. Lọ sign jàre, má dá wa lóhùn jàre, lọ sign, lọ sign. Bó má ṣa tó bá gbọ́ tán báyìí sìn, tún wá website yẹn lọ. Èmi ò ní lọ́wọ́ ń bí mi bá pè fún ẹ. Ẹ kó sáré tètè kó lọ sign, kó báyàwó ẹ ṣe, kó bọ́mọ ṣe, kó bẹ́bí ẹ ṣe gan, kó tún pa àwọn aládùúgbò yín, kó gba information wọn, kó bá wọn ṣe. Wọ́n ṣáà ní báyìí ṣe ti 5 million bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ ṣe jàre. Èèyàn kan á wà níbì kan, á wà nínú kọ́nà kan tó jókòó, tó nọsẹ̀, tó fi yín jẹ Kentucky. Àbẹ́ẹ̀ rí lórí program tó ṣe pẹ̀lú ọmọ ẹ̀, bóyá sugar mom, sugar daddy or sugar whatever ẹ̀ tí wọ́n jọ ń ṣe ojoojúmọ́ náà jọ ń ṣe program ń sìn. Torí pé gbogbo ẹ̀ náà fún owó náà ni, kò la owó lọ. Ẹ ti sọ nǹkan tẹ́ fẹ́ ṣe, wọ́n dẹ̀ ń gbèyàn wá. Ẹ gbọ́, kí ni interim? Ẹ a fẹ́ gbàjọba, a fẹ́ ah short. Àwọn èèyàn máa ponú o, àwọn èèyàn máa ponú o. Ìwọ tó ń sọ̀rọ̀ gan, ò rí pọ́rọ̀ ọ̀dẹ̀ ló ń sọ, ọ̀rọ̀ ọ̀dẹ̀ àtọkùnrin àtobìnrin yín tán ní kẹ́ wá sọ̀rọ̀, kẹ́ wá. Àwọn tó yẹ kó máa lecture ọ́ làwọn lecture àwọn ọmọ Yorùbá. Aisha Yusuf tó wà ní Nàìjíríà, ó máa ń lead ogun ni. Ìyá tó bá máa lead ogun àtàwọn mẹ̀wá ẹ̀, ẹ lọ sí Nàìjíríà, ẹ jẹ́ ká lọ rí yín, ẹ jẹ́ ká rí yín wájú. Iṣẹ́ tí wọ́n ní kó wá ṣe, ó ti done, ó ti ṣe, a dẹ̀ ti mọ ibi tó ti wá. Ẹ tẹ̀síwájú láti wo fídíò míì tí máa tún gbé bọ́ síta lẹ́yìn ilé. Ẹ máa rí gbogbo àṣírí ń bẹ̀, ibo ló ti ń lọ, ibo ló ti ń bọ̀. Ẹ̀yin tẹ́ bá ti wo ìta ṣe sẹ́yìn nínú àwọn analysis tá a ṣe, ó ní 1 títí tó fi dé 3 náà ni. Brother mi àti sister mi, ìwọ tó bá jẹ́ kán tún fomi kó ẹ lómi ọbẹ̀, tán bá fi búrẹ́dì tún kó ẹ lómi ọbẹ̀ jẹ, kò sẹ́ni tó máa sọ fún yín pé sorry, àbí sẹ́ni tó máa sọ wà lé ìwájú. Ẹni tó sọ̀rọ̀ yìí, àwọn tó sọ̀rọ̀ tí ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí, wọ́n bá ẹni yìí, wọ́n bá ìyá yìí ṣe 24/7 ni, bóyá bíi 6 months ago Irú kí lorúkọ man tó sọ̀rọ̀ last yìí? Mo ti gbàgbé orúkọ tó máa ń pe man náà. Irú man yẹn, ó máa ń ṣe audio bọ́ síta ní pé no, ẹ má takò, ẹ má takò yá, ẹ má ṣe kinní kan, ẹ jẹ́ kí ìyá náà ṣe tiẹ̀, ẹ jẹ́ kí bàbá ṣe tiẹ̀, ẹ jẹ́ kí kinní kan kí. At the end of the day, ìgbà tóun náà rí òtítọ́, Bible náà sọ ní tó bá mọ òtítọ́, òtítọ́ á dẹ̀ sọ ẹ́ di ìyè. Àwọn eléyìí mọ òtítọ́, òtítọ́ wọn sọ wọ́n di ìyè. Wọ́n jápa, wọ́n jápa. Àwọn wà ní wọ́n wà tó ń ṣèpolówó fún òmìnira ńgbà yẹn, tó ń ṣèpolówó pẹ̀lú èpè wípé ẹ fẹ́ bàjẹ́, fẹ́ ṣe kinní kan. At the end of the day, wọ́n jápa wípé no, inú oko parun leléyìí. Bọ́ àwọn kan mọ̀, brother mi àti sister mi, torí owó ni, torí owó, torí owó, torí owó òun ni, kò ń ṣe torí nǹkan míì, torí owó ni, torí ẹ fún wa ní star. Wọ́n bá ti tẹ etí tere èjìjẹ tere, etí Facebook bá máa sọ fún wọn, etí YouTube bá máa sọ fún wọn náà, èyí tí àwọn ẹmẹ̀wà wọn náà máa pè wọ́n wípé ẹ send account number yín, ẹ send account number yín, ó yá, ẹ send ẹ̀ sí wa so that a lè bá yín ṣe nǹkan kan. Gbogbo nǹkan tó ṣe ń ṣe nìyẹn. Mi ò yó o, ebi ò dẹ̀ pa mí, à ń bẹ lọ́hùn ni mí o. Mi ò sọ wípé, mi ò rò pé bóyá mo wá bá yín lọ́jọ́ kan pé ẹ jẹ́ fún mi ní star, ẹ fún mi ní kinní kan. Bóyá ìwọ tó bá dẹ̀ ti pè mí rí pé kí n send account mi sí ẹ, ká lè ní bóyá torí ẹ ni mo ṣe ń ṣe. Àwọn kan wà tó jẹ́ pé ó ń náwó nára, tó bá tiẹ̀ jẹ́ pé YouTube gan ó ń sanwó sí program tá a bá ṣe gan, àwa mọ ibi tá à ń ná sí, a dẹ̀ mọ nǹkan tá a fi ń kun nínú àpò ara wa. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa náà. Ṣé gbogbo èèyàn lówó orí YouTube fẹ́ là ni? Tá bá tiẹ̀ wá ṣé tí nǹkan kan bá wá jáde gan lórí YouTube gan, ó níbi tá a máa ná sí, a máa contribute ẹ̀ sínú nǹkan kan ni. Ó yàtọ̀ só jẹ́ pé àwọn eléyìí, àwọn ń ṣe torí nǹkan tó fẹ́ jẹ, nǹkan tó fẹ́ jẹ́. Ó ní ìdá tí máa tọrọ ẹ̀ náà. Ẹ̀yin lẹ máa gbowó orí Facebook, ẹ̀yin lẹ máa gbowó YouTube, ẹ̀yin ló máa ní kẹ́ send account, wọ́n fẹ́ ṣe yín lóore, ẹ̀yin lẹ máa tọrọ star, ẹ̀yin lẹ máa tọrọ star, ẹ̀yin lẹ máa tọrọ oríṣiríṣi. Orí àwọn èèyàn wa ọ̀dẹ̀ tí ì là wípé torí nǹkan kan làwọn people yìí náà ṣe ń ṣe nǹkan kan. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Àfinimọ̀nà ní Ọlọ́run. Nǹkan tí social media wà fún nìyẹn. Má pò tó lè tẹ, in short, ó lè lọ sí live anytime tó bá wùn ẹ́. Gbé aago ẹ, gbé síwájú lọ sí live. Sọ̀rọ̀ bó bá ṣe wùn ẹ́, bó ṣe wùn èmi náà lèmi náà, bọ́lọ́run ṣe jogún làákàyè fún mi náà, mo ṣe gbé tèmi náà kalẹ̀. Bọ́lá fẹ́ kúrò nínú oko ẹrú, òun là ń sọ, òun là ń ja ìjà ẹ̀. Kí èèyàn kan tó wá máa gbé wa sínú oko ẹrú pẹ̀lú orúkọ Ọlọ́run, kan tó wá máa threaten, kan tó wá máa ṣẹ́ èpè, àwọn olórí elépè. Wọ́n ti yan adelé, wọ́n ti yan this, wọ́n ti yan that, wọ́n ti yan kinní kan. Orí íńtánẹ́ẹ̀tì náà ti yàn. Oh my God. Orí social media òun náà ti yàn. Alóúnjẹ máa pèrè níwájú ọmọ apààyàn yányányán. Ẹ jẹ́ kó wá lọ líìdì ní Nàìjíríà, kóun náà tiẹ̀ bọ́ síta, káwọn ká rí oyè èèyàn tó máa tẹ̀lé lẹ́yìn. Gbogbo àwọn followers wọn pátápátá kò tó ti Ọláyọmí Kóìkì. Kò dé Nàìjíríà lọ́jọ́ títí òní kán béèrè wípé ta ló ń jẹ́ ìyá wa oní ìyá wọn Onítìrí, ìyá wọn Onítìrí, wọn ní ta ló ń jẹ́ Onítìrí, bó nìyẹn ti wá, àwa ò gbọ́ yẹn, ta ló ń jẹ́ bẹ́ẹ̀, àwa ò mọ ẹnì kankan tó ń jẹ́ Onítìrí o. Kó jẹ́ Ọláyọmí Kóìkì, ká má tí ì ní ṣe Sunday Igboho, owó baba dami, ẹni tí Fúlàní ọmọ tán fowó tọ́, tó gbọ́ orúkọ ẹ̀ tó jáwọ́ ìgbẹ́. Àwọn Fúlàní tán fowó tọ́ wọn, wọn fowó tọ́ wọn, tán bá fowó tọ́ wọn ní ọ̀ní máa sunú igbó. Kákan tí ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ Ọláyọmí Kóìkì lásán, kí Kóìkì, kí Chief Sunday Igboho bàbá kó má sọ pé àwọn fẹ́ ṣe rally, kí Kóìkì nìkan lóun máa jáde o.
Kí Kóìkí nìkan ní òkè mo bínú, èmi gan ni mo fẹ́ kẹ́ wá wo ẹ gbé wọn síra wọn. Kàn dé, ó kàn wá ń ṣe làbùlàbù, kàn ń ṣe làlàlà, ó kàn ń fi, ó ń fi irọ́, ó fi gbogbo ẹ̀ ń kó wa lómi ọbẹ̀ jẹ. Ó jẹ́ káwọn ẹlòmíì kán sọ olótìítọ́, kán sọ di ọ̀tá. Ó jẹ́ kí àwọn ẹlòmíì rin ìrìn àjò yìí bí ìgbà tó jẹ́ pé àṣírí ọ̀síṣẹ́ ọ̀ká wa lára. Ó jẹ́ kí àwọn ẹlòmíì kan rí wa gẹ́gẹ́ bíi wípé àmọ́ nǹkan tá tiẹ̀ ń ṣe. Ọlọ́run á bí ẹ o, ilẹ̀ á bí ẹ, òkè á bí ẹ. Àdàbí àyàfi tó bá jẹ́ pé o ṣe lórí òtítọ́. Bọ̀ tó o bá ṣe lórí òtítọ́, gbogbo orí tútù, orí gbígbẹ, àwọn tí omijé wọn tó ti jábọ́ lórí ìrìn àjò pé báwo ló ṣe wá rí báyìí, o ò ní mú jẹ. Àti àwọn tó tún wá mọ òtítọ́, ẹ́ tó mọ òtítọ́, tó dẹ̀ fi tó jẹ́ pé ṣe ẹ̀yin ò ṣe làákàyè ni, ẹ sùn kẹ́ tí ẹ jókòó, kẹ́ dá jókòó, kó lọ dúró síwájú mirror, kó wá máa béèrè question lọ́wọ́ ara ẹ wípé ìrìn tí mò ń rìn, ṣé rìn òtítọ́ ni? Ìkíní ṣe ó lulẹ̀, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ. Ẹ bẹ̀rù Ọlọ́run. Táwọn èèyàn kan dẹ̀ sí ní tó dẹ̀ sí ń fagídí wípé irọ́ ni sẹ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti mórí yọ, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti mọ òtítọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹ mọ òdodo. Wọ́n ní tó bá mọ òtítọ́, òtítọ́ á dẹ̀ sọ ẹ́ di ìyè. Gbogbo wa pátápátá la máa rí ìyè. A ní fojú sunkún ọmọ, a máa dàgbà, a máa dògbò o. Wọ́n ní ẹni tó bá ṣẹ́ ogun, òun ló máa ń ròyìn ogun. Gbogbo wa pátápátá, ìròyìn ayọ̀ ló máa jẹ́ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ. Ìmọ̀ tá ìmọ̀ àwọn ẹni bí kò ní jọlé wa lórí o. A ní ṣubú dànù ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀tá ò ní yọ̀ wá, àdàbí àyàfi táwa náà bá wà nídìí àbòsí. Bọ̀ tá a bá sí nídìí àbòsí, gbogbo ọwọ́kọ́wọ́ tán bá gbé ní gbangba, ní kọ̀kọ̀, lójú oorun, lójú ayé ni, orí wọn báyìí òun ló máa dà sí. Kán ni ní babaláwo, kán ni lóníṣègùn, kán ni ládàhùn ṣe, kán ni lálàáfà, kán ni ní pásítọ̀. Àdàbí tá a bá ṣàbòsí wọn. Bọ̀ tó bá jẹ́ pé orí òtítọ́ la wà, àyàfi tó bá jẹ́ pé àwọn náà lọ wà lórí òtítọ́, tó bá jẹ́ pé gbogbo nǹkan táwa ń sọ yìí, tá à ń ṣe yìí, ìfàsẹ́yìn la fi ń wá. A fẹ́ kí ìrìn àjò yẹn kó débẹ̀ ni, a fẹ́ jẹ́ ká dé ìrìn àjò yẹn ni. Gbogbo èyí táwa ń sọ yìí náà, àwa la ní. Bọ̀ tó bá jẹ́ pé àwọn náà wà nídìí àbòsí àti àwọn tó mọ òtítọ́ tó dẹ̀ fẹ́ kọ́ ọmọ Yorùbá yìí máa wà nídìí irọ́, ó mọ òtítọ́ bọ̀ àwọn wá wà nídìí irọ́, wọ́n tọ́jú òtítọ́ yẹn pé mo kúkú ti mọ̀ wípé wẹ́ ẹ kò sí ọ̀nà ńbẹ̀, bọ́ jẹ́ kí n tọ́jú ẹ̀ jàre, mi ò ṣé máa wá sọ, ṣé sì ni máa sọ pé kò rí bẹ́ẹ̀ ni, jẹ́ kí n máa lọ. Ṣé mọ̀ pé wọ́n mọ òtítọ́, wọ́n gbé òtítọ́ síbi kan, wọ́n wá ń lo irọ́, wọ́n wá sọ di òtítọ́. Ẹ̀yin rèé o, Ọlọ́run rèé, kò sí nǹkan kan téèyàn ṣe tó gbé. Gbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn tí wọ́n ṣe ìdánwò tán yege. Wọ́n lọ bẹ̀, wọ́n ṣèdánwò, wọ́n rí wípé a òfo ọjọ́ kejì ọjà òun lélẹ̀, ẹ jẹ́ ká padà sẹ́yìn. A kíra wa wípé a kú oríire, congratulation. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, congratulation, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Èmi náà wà nínú olóríire, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, oríire wa bá wa kalẹ̀ lágbára Ọlọ́run. Ẹ Yorùbá Nation, no going back, no going back. Àwa ò mọ̀gbà tó máa jẹ́. Ṣálẹ̀ yìí ni, ṣé ọ̀la ni, ṣé ọ̀túnla ni, ṣé ìsìn ni tàbí ìsìn kọ́, Ọlọ́run nìkan ló yé. But struggle continue. Gẹ́gẹ́ bí amòye wa, bàbá wa, lọ́ọ̀yà Délé Fárótìmí tá a gbé wá sí Yorùbá World Media ní last week Wednesday, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ wípé kò ṣe pé àwọn náà mọ̀ wípé ó yẹ ká gba Yorùbá Nation, kò ṣe pé àwọn náà mọ̀, bọ̀ ọ̀nà tó ní kálukú máa gbà wọbẹ̀ òun ni. Mo wá bí wọ́n ní question yìí pé ṣé ẹ wá wò wípé bóyá kí àwa náà ká máa ṣiṣẹ́ lọ dè yìí ni, bóyá tọ́nà ò bá wá da. Ẹ̀yin kan wà tó jẹ́ pé gbogbo plan yẹn náà òun lẹ̀ ní o. Mo béèrè lọ́wọ́ wọn nínú interview tá a ṣe fún wọn yìí lórí o. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nínú ọ̀rọ̀ yìí wípé no going back ni. Bọ̀ tó bá jẹ́ mi lẹ́yìn, ó máa rẹ̀ mí. Tó bá jẹ́ yìí náà ni ó gbé pẹ̀lú gbogbo nǹkan tí ẹni yìí tó kó wá, gbogbo pàṣàpàṣà pọ̀ṣọpọ̀ṣọ tó kó dé yìí, ó máa súyàn. Bọ̀ mo kí yín, mo kì yín, ẹ̀yin tẹ́ sì dúró lórí wípé sẹ́ alámáa débẹ̀.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè wípé Ọlọ́run á jẹ́ kán pẹ́ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa fi ojú alábòsí, ojú aṣebi, Ọlọ́run á fi máa wọ̀n. Mo kí bàbá wa náà, Chief Sunday Igboho, bàbá Dami. Ẹ̀mí ọlágùn fún wọn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé àwa ọmọ Yorùbá àtàtà á mọ̀ lóore o. A mọ̀ lóore, báyé ṣe rí nìyẹn, a mọ̀ lóore. Wọ́n kówó jẹ, wọ́n kówó mì. Tó bá jẹ́ pé àwa ọmọ Yorùbá à ń fún wọn lówó lóṣooṣù, ṣó pọ̀ jù ni? Tá a bá ń fún bàbá lówó lóṣooṣù, ṣó pọ̀ jù ni? Àwọn kan sọ pé wọ́n ń dáwó oúnjẹ fún wọn, wọ́n ń dá kinní kan kinní kan fún wọn. Tí bàbá bá jẹ́ bàbá ẹ̀, ṣó ní fún lówó oúnjẹ? Tó bá gba triple owó, ṣó pọ̀ jù? Ṣó tó nǹkan tó ń ṣe fún wa? Ẹ́ àwa ọmọ Yorùbá, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Wẹ́ ẹ jẹ́ ká mú ètò yìí wá sópin lọ́jọ́ títí òní. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, ìyá mi, bàbá, mo kí gbogbo wa pé á kí bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí i. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin darapọ̀ mọ́ mi lórí ètò yìí, lórí ìkànnì yìí, mo kí wa káàbọ̀ sí orí ìkànnì aláyọ̀ yìí. Òtítọ́ ọ̀rọ̀ òun ló máa ń lékè irọ́. Òtítọ́ ọ̀rọ̀ làwa máa ń sọ bí o, bó ṣe lè òun kó mọ. Ẹ bá wa fi comment yín sí comment section. Ẹ like program náà ìyẹn tẹ́ bá fẹ́ o. Ẹ bá wa like ẹ, ẹ thumb up. Ẹ tún bá wa share síbi tó yẹ kẹ́ bá wa share sí. Ẹ ṣé gan ni. Ilé àtọ̀nà wà ní dojúrò. Èyí tó dáa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Èmi náà ṣe ni Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣé ó yọ lọ́dọ̀ yín? Ayọ̀ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la ní ìkànnì kejì náà lórí YouTube tó jẹ́ Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣé ó yọ lọ́dọ̀ tìyín? Torí ségesège tí YouTube tó ń ṣe fún àwa kan sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ni la fi ṣe wípé téyìí ò bá ṣe, tọ̀hún á ṣe. Tá a bá rélé ìlò àárí tọ̀hún lò, nǹkan tó fà á nìyẹn. Ẹ̀yin tí ẹ báyìí ti subscribe lórí Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ, ẹ tara ṣàṣà, ẹ ṣe ní pápápá sórí YouTube, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ, lọ subscribe síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí eléyìí náà, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ fẹ́ pàdé fídíò yìí, ẹ bá wa subscribe, ẹ bá wa fi comment yín sílẹ̀. Èmi ni ti yín ní tòótọ́, àbúrò yín, olólùfẹ́ yín, one love. Ó dìgbà kan náà, ẹ ṣé gan ni. God bless. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.